Ẹ káalẹ́, àkùṣe látòórọ̀, Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. Ìròyìn àṣálẹ́ ló sì gbìyànjú láti lè ṣe NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Kòkànmí lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìgbìmọ̀ tó ń ṣàkóso ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ girama orílẹ̀-èdè Nàìjíríà ti mú ìfọwọ́sowọ́pọ̀ rẹ̀ lágbára sí i pẹ̀lú àwọn ilé ìfowópamọ́ láti ṣàgbékalẹ̀ ìdàgbàsókè alágbára nínú ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ girama káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ètò yìí ni wọ́n ṣàgbékalẹ̀ láti lo ojúṣe ìbáṣepọ̀ àwùjọ ilé-iṣẹ́ láti fi dí àwọn àlàfo tó wà nínú ilé ẹ̀kọ́ girama ti ìjọba, láti fi pèsè àwọn amáyédẹrùn ohun ìdàgbàsókè, láti fi kún agbára olùkọ́ àti pípèsè ẹ̀rọ ayárabíàṣá sí ilé ẹ̀kọ́ girama. Christiana Àkàndé ló jábọ̀ ìròyìn. Ẹ̀ka ìdájọ́ jẹ́ ẹ̀ka kẹta nínú ìṣèjọba tí ó sì ṣí àǹfààní sílẹ̀ fún gbogbo ẹni tí ó bá ní àìgbọ́ra-ẹni-yé kan tàbí òmíì láti rí ìdájọ́ òdodo gbà nípasẹ̀ ilé ẹjọ́. Síbẹ̀, àwọn onímọ̀ nínú ìdájọ́ ṣàkíyèsí pé ojúṣe àti ìṣe ilé ẹjọ́ wà lọ́wọ́ àwọn akọ̀wé ìforúkọsílẹ̀ ilé ẹjọ́. Nítorí èyí, adájọ́ àgbà ń béèrè fún àtúnṣe àti ìgbélárugẹ nínú iṣẹ́ àwọn akọ̀wé ìforúkọsílẹ̀ ní ilé ẹjọ́. Ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye ètò ìdìbò ti yan ìgbìmọ̀ mẹ́ta ní agbègbè ìlú Àbújá. Gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe là sílẹ̀, ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye ètò ìdìbò yóò máa gbọ́ gbogbo àwọn àríyànjiyàn tó bá ṣẹlẹ̀ nínú ètò ìdìbò tó bá wáyé ní ìlú Àbújá. Délé Àtúnbí ló jábọ̀ ìròyìn. Nínú ìdùnnú àti ayọ̀ ńlá ni àwọn olùgbé agbègbè Olúmọ̀rẹ́ ní ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn wà bí wọ́n ṣe fi ayọ̀ àti ìdùnnú hàn lórí ìbẹ̀rẹ̀ iṣẹ́ ní ilé ìwòsàn alábọ́dé tó wà ní agbègbè náà. Lẹ́yìn ọdún 25 tí ilé ìwòsàn náà ti wà ní ìkọ̀sílẹ̀, ilé ìwòsàn alábọ́dé náà tó di ohun ìkọ̀sílẹ̀ nígbà kan ti wá di àmì ìrètí tuntun ní agbègbè náà tí yóò sì máa pèsè ìlera tó péye fún àwọn ará agbègbè náà. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti pàṣẹ ìdánilọ́wọ́kọ́ lórí ètò gbogbo nípa yíyan Àwùjalẹ̀ tuntun ti Akilẹ̀ Ìjẹ̀bú lẹ́ẹ̀kan sí i. Kọmíṣánná fún ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ Ganiyu Hamzat ló pàṣẹ yìí nínú àtẹ̀ránṣẹ́ tó fi ránṣẹ́ sí alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde, Ọ̀nàrẹ́bù Dáre Alébíoṣù. Anthony Ngannou ṣàbẹ̀wò sí ààfin Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú Òde láti mọ bí ohun gbogbo ṣe ń lọ, ó sì jábọ̀ ìròyìn pé àwọn elétò ààbò ti wà ní agbègbè ààfin náà. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ìpàdé tó yẹ kí ó wáyé láàrin àwọn ìgbìmọ̀ tó ń léde ìtẹ́ Àwùjalẹ̀ àti àwọn olùdíje fún ìtẹ́ Àwùjalẹ̀ lórí yíyan Àwùjalẹ̀ tuntun lẹ́yìn ìgbà tí ìdílé ọba Fùsẹ̀gbùwà ti fi orúkọ wọn sílẹ̀ fún àwọn afọbajẹ ni kò wáyé mọ́ nítorí àwọn agbófinró tó wà ní ààfin. Lára àwọn tó wà níbẹ̀ ṣàlàyé pé ìjọba ìpínlẹ̀ Ògùn ti fi ìwé ránṣẹ́ pé kí wọ́n dáwọ́ dúró lórí ètò yíyan Àwùjalẹ̀ tuntun. Eléyìí ni ó fà á tí ilé-iṣẹ́ ẹ̀ka ìtẹlẹ̀múyẹ́ ti orílẹ̀-èdè yìí ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde DSS fi kún fún àwọn olùdíje náà nígbà tí wọ́n ń wọlé tí wọ́n sì ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Lára àwọn olùdíje náà ṣàlàyé nípa ìdí ìbẹ̀wò wọn sí ọ́fíìsì ìtẹlẹ̀múyẹ́ náà.
A wá fún láti yẹ àyẹ̀wò bóyá ní nǹkan kan tó bá wà ń pamọ́ láti verify láti àwọn ọ̀dọ̀ àwọn DSS. So ohun táwa ṣe lè nìyẹn.
Àwa bíbí láti wá fira àwọn wọ̀ sí àwọn DSS tó wà níbí, ká clarify ara pé a ní a ṣe criminal, a ṣe ọ̀daràn, because wọn gbọ́dọ̀ wá kọ́ lọ́la pé ọ̀daràn ló jẹ́ Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land.
Mo wá síbẹ̀ láti wá fi ara mi hàn pé n fẹ́ jẹ́ Àwùjalẹ̀ Ìjẹ̀bú-Òde. Wọ́n bí dẹ́ mọ̀ pé mi ní any criminal record. Tó bẹ́ẹ̀, tó bá fẹ́ jẹ́ Àwùjalẹ̀, kò gbọ́dọ̀ kì í ṣe Àwùjalẹ̀ tó yẹ pé a fẹ́ jẹ tó bá di lọ́la tí ẹ̀kan máa competition ní orí ẹ̀.
Lílọ bíbọ̀ ọkọ̀ ní agbègbè Ìdóbì sí Ìgbẹ̀bà kò lọ geere látàrí ìpàdé pẹ̀lú àwọn olùdíje wọ̀nyí. Èyí ni yóò jẹ́ ìgbà kejì tí ìjọba ìpínlẹ̀ Ògùn ti dáwọ́ ètò yíyan Àwùjalẹ̀ tuntun dúró. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Blessing Adéwuyì ni ó ṣàtúpalẹ̀ ìròyìn.
Àjọ Youth Ablaze Empowerment Initiative ń ṣe àtúnṣe ìgbóríyìn àti pínpín ẹ̀bùn tó jọjú fún àwọn akíkanjú ọmọ ogun ní ìlànà ìbámu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe àtẹnumọ́ lórí mímọ ipa ribiribi tí àwọn ọmọ ológun ń kó gẹ́gẹ́ bí ọ̀nà láti mú ìfẹ́ orílẹ̀-èdè àti ìṣọ̀kan orílẹ̀-èdè lágbára sí i. Ọlájídé Bello jábọ̀ ìròyìn pé èyí wáyé nígbà ìpàdé oníròyìn tó wáyé ní ìlú Àbújá. Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Kòkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀.